Joseph ní ẹ̀mí ìtayọ láàrin àwọn arákùnrin rẹ̀ àti ojúlùmọ̀ nípasẹ̀ oore ọ̀fẹ́. Joshua dé ilẹ̀ ìlérí nípasẹ̀ oore ọ̀fẹ́. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, oore ọ̀fẹ́ yóò mú ọ dé ilẹ̀ àṣeyọrí rẹ. Á fi oore ọ̀fẹ́ yí orúkọ rẹ padà sí àjítọ́nà wò, ìwọ ẹni ìkọ̀sílẹ̀. Láti wákàtí yìí lọ, gba oore ọ̀fẹ́ sínú ayé rẹ, gba oore ọ̀fẹ́ sínú iṣẹ́ rẹ. Nípasẹ̀ oore ọ̀fẹ́, a yí májẹ̀mú ibi kúrò lórí Obedi-Edomu, a sọ di ológo, ó di ọlọ́rọ̀ láàrin oṣù 3 nítorí tó fi ìgbàgbọ́ àti májẹ̀mú gba àpótí ẹ̀rí. Jẹ́ tí wọn náà bá lè fi ìgbàgbọ́ gba Jésù Kristi sínú ayé rẹ pẹ̀lú ìgbẹ́kẹ̀lé, ọ̀rẹ́ ń bọ̀ wá di ayọ̀. Nípasẹ̀ ìgbàgbọ́ àti oore ọ̀fẹ́, a dá Abraham láre, a ṣe lógo, a bùkún láti ìran ìkíní tí dé ìran ìkẹrin. Jẹ́ tó bá rí bẹ́ẹ̀, bí ìwọ náà bá lè gbàgbọ́ nípasẹ̀ oore ọ̀fẹ́, ọ̀run yóò ṣe ọ́ lógo. Nítorí a ṣe òṣùpá lógo láàrin àwọn ìràwọ̀, a ṣe oòrùn lógo láàrin àwọn ìràwọ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, ọ̀run ṣetán láti ṣe ọ́ lógo nípasẹ̀ oore ọ̀fẹ́ tí o bá lè fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. A yí Jákọ́bù ní orúkọ padà sí Israel nípasẹ̀ oore ọ̀fẹ́. Májẹ̀mú Ọlọ́run wá síbi ìmúṣẹ. Nítorí náà, ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bí o bá lè fi oore ọ̀fẹ́ gba Ọlọ́run rẹ ní ààyè, a ó ṣe ọ́ lógo. Ìmọ́lẹ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ yóò máa sìn ọ́ lọ títí láé àti láéláé. Àmín.
Òpó lé mi ò gbọ́dọ̀ yẹ̀, apá mi ò gbọ́dọ̀ rọ̀, ríkèríkè mi ò gbọ́dọ̀ yẹ̀, olórí ilé wa ò gbọ́dọ̀ kú, ọmọ tí mo bí ò gbọ́dọ̀ gbọ́dún lọ, aṣọ Ọlọ́run lọ́dún yìí nìyẹn. Òpó lé mi ò gbọ́dọ̀ yẹ̀, apá mi ò gbọ́dọ̀ rọ̀, ríkèríkè mi ò gbọ́dọ̀ yẹ̀, olórí ilé wa ò gbọ́dọ̀ kú, ọmọ tí mo bí ò gbọ́dọ̀ gbọ́dún lọ, àṣẹ Ọlọ́run lọ́dún yìí nìyẹn.
Àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Ẹni tí ò tó mi wọ́n ti lọ, àwọn tó jù mí lọ wọ́n ti lọ. Kò ṣe dá mi sí tilétilé mi o. Ee, ó dá mi lójú pé oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ kò ní kúrò nílé mi. Oore ọ̀fẹ́ ò kò ní kúrò nílé ẹ. Gbogbo yìí dáwọ́lé rẹ lọ́sẹ̀ lóṣù yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run á sì yọ lọ. Òpó lé mi.
Òpó lé mi ò gbọ́dọ̀ yẹ̀, apá mi ò gbọ́dọ̀ rọ̀, ríkèríkè mi ò gbọ́dọ̀ yẹ̀, olórí ilé wa ò gbọ́dọ̀ kú, ọmọ tí mo bí ò gbọ́dọ̀ gbọ́dún lọ, àṣẹ Ọlọ́run lọ́dún yìí nìyẹn.
Aláṣẹ jẹ́rìí mi, ẹ jẹ́ ká jọ mọ́kàn balẹ̀ gbogbo wa àṣírí àló ti kú lọ́rọ̀ tèmi ti yẹun. Àwọn oníbàwọn ṣòwò wọn nínú ọdún ẹlẹ́yìí táwa nínú ẹ̀yìn. A máa lọ́lá mọ́lá, a máa ń lówó mówó, òpó lè wá kó níyẹn oṣù ọdún. Èmi ti mọ̀ pé òpó lèmi kò níyẹn ni mo ṣe yàn fandafanda.
Òpó lé mi ò gbọ́dọ̀ yẹ̀, apá mi ò gbọ́dọ̀ rọ̀, ríkèríkè mi ò gbọ́dọ̀ yẹ̀,
Bàbá gbọ́ mi.
olórí ilé wa ò gbọ́dọ̀ kú,
Dákun bá mi fàṣẹ sí.
ọmọ tí mo bí ò gbọ́dọ̀ gbọ́dún lọ, àṣẹ Ọlọ́run lọ́dún yìí nìyẹn.
Torí náà.
Mi ò gbọ́dọ̀ kú, mi ò gbọ́dọ̀ kú,
Lórúkọ Jésù ní mo sọ.
mi ò gbọ́dọ̀ kú,
Ẹ̀fún ni wọlé mi yẹ.
mi ò gbọ́dọ̀ kú.
Ábúráhámù rógòlò. Jósẹ́fù rógòlò.
Mi ò gbọ́dọ̀ wó láéláé láéláé láéláé. Aṣọ Ọlọ́run lọ́dún yìí nìyẹn.
Òpó lé mi ò gbọ́dọ̀ yẹ̀, apá mi ò gbọ́dọ̀ rọ̀.
Àìsàn tó máa gba pàgbẹ́sẹ̀ lọ́wọ́ mi, bàbá máa jẹ kiri, máa jẹ kárí.
Ríkèríkè mi ò gbọ́dọ̀ yẹ̀, olórí ilé wa ò gbọ́dọ̀ kú.
Accident tó máa claim orí àtẹsẹ̀ bàbá, má jẹ́ kó wọlé wà lọ́dún yìí o, lọ́dún tó.
Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ gbọ́dún lọ. Àṣẹ Ọlọ́run lọ́dún yìí nìyẹn.
Mo mọ̀ pé bàbá fẹ́ mi, torí náà ló ṣe dá mi sí. Ó fẹ́ mi, bàbá fẹ́ mi, hallelujah, Jésù fẹ́ mi. Látinú ìyá mi wá ló ti sàmì sí mi lára. Ó fẹ́ mi, bàbá fẹ́ mi, hallelujah, Jésù fẹ́ mi. Ọba ayérayé, ọba ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé.
Ọba ayérayé, ọba ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé.
Láti January, February, March, April, May, June, July, August, September, November, December. Hey.
Ọba ayérayé, ọba ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé. Ọba ayérayé, ọba ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé.
Owó èmi ló ṣe yìí fún Ọlọ́run, mo mọ̀ pẹ́ wá. Èmi ló ṣe yìí fún Ọlọ́run, wá gbọ́ pẹ́ mi. Èmi, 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 èmi.
Èmi ló ṣe é fún Ọlọ́run, ọpẹ́ wá.
Ọlọ́run mi, ìgbà ọpẹ́ mi rèé yẹyẹyẹyẹyẹyẹ.
Èmi ló ṣe é fún Ọlọ́run, wá gbọ́pẹ́ mi.
Ọjọ́ orí mi lẹ́ẹ̀kan sí. Mo yìn ọ́ Olúwa, ó dá mi sí tilétilé, àyájọ́ ọjọ́ òní o, ò jẹ́ kó bá mi lọ́gbà wèrè, òjò bá mi lọ́gbà ẹ̀wọ̀n ni mo ṣe ń ṣọpẹ́. Mo ra mọ́tò kò ṣe kú pa mí, ilé tí mo kọ́ kò wó pa mí o, Olúwa gbọpẹ́ gbà yìí mi o, títí ayé ni wọ́n máa sọ pé thank you daddy gracious Ọlọ́run mi. Èmi ló ṣe yìí fún o. Ọlọ́run mi, Ọlọ́run mi, gbọpẹ́ gbàyìn mi lórí ilé àtọ̀nà mi gbogbo pátápátá. Ọlọ́run yìn ọ́ o, mo yìn ọ́ o, mo yìn ọ́ o, títí dọjọ́ alẹ́ mi gbọpẹ́ mi. Èmi, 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 èmi. Kí ni mo jẹ́, ta ni mo jẹ́ níwájú rẹ? Kí ni mo gbé fún wọn? Kò gbowó kò gbòbì lọ́wọ́ mi, Sami Jerry ló jẹ́ kí n wá sọ pé ẹ ṣé Olúwa.
Èmi ló ṣe é fún Ọlọ́run, mo máa pẹ́ wá.
Wọ́n kò gbé gbẹ̀yìn náà.
Èmi ló ṣe é fún Ọlọ́run, wá gbọ́pẹ́ mi.
Bàbá bàbá wa gbọ̀pẹ́ mi ò àwí máa ẹ̀hún.
Olóore ni ọ́ Jésù wá gbọ́pẹ́.
Bàbá bàbá wa gbọ̀pẹ́ mi ò àwí máa Ṣe fúnlẹ̀, ẹ jẹ́ káyé gbọ́.
Kí lókè ṣe fúnlẹ̀, ẹ jẹ́ á gbọ́.
Kí lókè ṣe fúnlẹ̀, ẹ jẹ́ káyé gbọ́.
Kí lókè ṣe fúnlẹ̀, ẹ jẹ́ á gbọ́.
Hey!
Òkè ò jẹ́, òkè ò mú, ẹ̀dẹ̀ tún sọ̀rọ̀ òkè lẹ́yìn. Kí lókè ṣe fúnlẹ̀, ẹ jẹ́ á gbọ́.
Àtìláwí kò ṣẹ̀yìn kò ròyìn. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pètèpèrò kó ṣubú kó wálẹ̀. Ẹ ti gbàgbé wípé ẹni náà ká àbùkù sọ́mọ làkejì rẹ o, mẹ́sàn tó kù ti yẹ ló ń ṣe. Ẹ má jẹ́ kí n ké já àlè yín lórí.
Ìjà máa lọ já yín síbi tẹ́ ò fẹ́.
Yellow card rèé o, tó túmọ̀ sí last warning. Ẹ má jẹ́ kí n ké já àlè yín lórí.
Ìjà máa lọ já yín síbi tẹ́ ò fẹ́.
Ogun ọ̀run ń bẹ lẹ́yìn ẹ̀, gbogbo bó ṣe ń gbé wá, olúborí dá padà fún gbogbo wọn. Hey! Bàbá bàbá ṣóun gbóhùn mi. Ṣe bẹ́yìn ilẹ̀ lógo tẹ̀tún fún mi lógo. Ṣe bẹ́yìn ilẹ̀ láṣẹ tẹ̀tún fún mi láṣẹ. Èdè wá ṣe táyé fẹ́ máa gbógun dìde. Èdè wá ṣe táyé fẹ́ máa gbógun dìde. Hey!
Bàbá mi o, mo tún ti dé, wọ́n tún ti dé, àwa bínú kú, wọ́n fẹ́ jẹ rárá, ẹran ara mi, má ṣe gbà fún wọn, tèmi ni kò gbọ́, tèmi ni kò gbà, tèmi ni kò ṣe, Olúwa wa.
Bàbá bàbá ṣóhun gbóhùn mi, ṣé bí wọ́n ló lògo tó tún fún mi ní ògo, ṣé bí wọ́n ló láṣẹ tó tún fún mi ní àṣẹ. Èdè wá ṣe táyé fẹ́ máa gbógun dìde. Èdè máa ṣe táyé fẹ́ máa gbógun dìde. Bàbá ṣe ń rí wọn, bàbá ṣe ń rí wọn, àwọn onídọ̀tí, bàbá ṣe ń rí wọn, àmọ́ ìwọ ni mo wá gbéga, bàbá, ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga gàgà.
Èmi làjígbáre Sámi Jẹ́rì mo tún dé.
Èmi lájí bàrẹ̀ Sámi Jẹ́rì mo tún dé.
Èmi làjígbáre Sámi Jẹ́rì mo tún dé.
Èmi lájí bàrẹ̀ Sámi Jẹ́rì mo tún dé.
Ẹ tọ́jú Peter Ọlọ́wẹ̀, ẹ̀gbọ́n Gbẹ̀ngà bọ̀bọ̀, ẹ̀gbọ́n ìmá tí mo kọ́kọ́ rí. Àwọn Bùsọ̀yọ̀ Fábùnmi tèmi gangan, bàbá oníkaṣú, bàbá oníkòkó. Èmi lájígbáre Sámi Jẹ́rì mo tún dé.
Èmi lájí bàrẹ̀ Sámi Jẹ́rì mo tún dé.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Níbo ni bá gbé ayé mi gbà? Ọpẹ́lọpẹ́.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ee.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Níbo ni bá gbé ayé mi gbà?
Gbọ́dọ̀ èmi yesterday tailor. Mo wá di fashion designer. Èmi yesterday carpenter. Mo máa wá di super furniture. Èmi yesterday bricklayer. Mo máa ti di building merchandise. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Òun ló fi pákéjì sọ̀rọ̀ gúgúrú ló di popcorn náà.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ẹja náà agolo ló di sardine.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Kékeré ló di chips táyé ń fẹ́.
Wò mí, èmi nírè kan, ó gbọ́ ti Sákéwù lórí igi síkámórì, ó ti ta kókó láàrin ẹbí mi, kó fà mí jáde o láti ìbọn máa ládé jẹun. Jésù wò mí, èmi nírè kan, ó gbọ́ ti Sákéwù lórí igi síkámórì, ó ti ta kókó láàrin gbogbo àgbáyé o, kó fà mí jáde o láti ìbọn máa ládé jẹun. Dájúdájú.
Dájúdájú lódodo.
Ó yẹ mi yékéyéké.
Mo máa give testimony.
Dòdòrè mi.
Dájúdájú lódodo.
Dòdòrè mi fá mi bá mi retí.
Ọ̀rọ̀ mi á dayọ̀.
Kúlúyà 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 máa gbàjọ.
Dájúdájú
Kúlúyà máa yọlú máa yọlú máa yọlú wá.
Mo máa give testimony.
Ọ̀rọ̀ mi Jésù pé lójú ọ̀tá mi.
Dájúdájú lódodo.
Sọ̀rọ̀ mi sọ̀rọ̀ mi fá bá mi rèé sẹ̀.
Ọ̀rọ̀ mi á
Láti ìgbà tí mo ti mọ̀ yín, Olúwa o, ẹ ò fi mí ṣeré rárá. Láti ìgbà tí mo ti mọ̀ yín o, ẹ tọ́jú mi ní tilétilé mi. Gbogbo ohun tó yí mi ká pátá làbò yín bẹ́ẹ̀ lórí ẹ̀. Ee, kí ló wá ṣe mí tí mi ò ní mú dòdò? Ẹ̀yin máa lẹ́kàkà bújù. Ẹ̀yin máa lẹ́kàkà bújù lọ. Ee, dájú
Dájúdájú lódodo.
dájú dájú
Mo máa give testimony.
dájú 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 o.
Dájúdájú lódodo.
Èrè mi bá, èrè mi bá.
Ọ̀rọ̀ mi á dayọ̀.
I dey praise his name ló ṣe ń jẹ́ kó máa júnà fún mi.
As I dey shine, na my God. As I dey shine, na my God.
Pẹ̀lú mi entertainment ló ń bá mi yan lọ́rùn lóko ṣẹ́tìrì.
As I dey shine, na my God. As I dey shine, na my God.
Bàbá Òbèsèré mo rí Ọlọ́run nínú ayé rẹ̀ ló ṣe ń dúpẹ́. Gbogbo àwọn olórin, gbogbo àwọn alánú mi ní tilé tòkó. Abọ́lájí pìtàn máa gbóhùn lẹ́nu mi, ó dára kó máa lè wé àbọ̀. Bíọ́bíọ́ gbogbo àbábá wọlé Kalex wọ́n dára sí mi gangan.
As I dey shine, na my God. As I dey shine, na my God.
Olùṣọ́ Gabriel Jerry, bàbá bàbá ẹ̀ ṣe àdúpẹ́. Àwọn tọ́lọ́wọ́n bá ń gbà fún lójoojúmọ́. Ní ti ilé koko Awólọ́wọ̀ mi ò ní gbàgbé ẹ, kò ṣe mo dúpẹ́. Alhaji Giwa aláṣẹ Master Baker, ẹ ṣé púpọ̀, àdúpẹ́. Ẹ̀yin tàláṣẹ Music International, all boys, ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú àìsùn, ẹ kú ìdìde lójoojúmọ́, kò ní bàjẹ́ fún wa. Oore ọ̀fẹ́.